Àwọn àgbààgbà àwọn Haúsá, wọ́n ti yarí. Ó tán àbí ó tán? Wọ́n ti yarí to the extent that wọ́n wá gbé ìgbésẹ̀ kan tó lágbára, ìgbésẹ̀ táwọn gómìnà tiwa nílẹ̀ Yorùbá tí wọ́n lè gbé, ìgbésẹ̀ táwọn lọ́balọ́ba wa tí wọ́n lè gbé, ìgbésẹ̀ tí àwọn àgbààgbà tiwa nílẹ̀ Yorùbá tí wọ́n lè gbé. Àwọn àgbààgbà Fúlàní ti gbé báyìí, wọ́n ti yarí kanlẹ̀ fún Tinubu. Wọ́n ti yarí to the extent that wọ́n náwọn fẹ́ bẹ̀rẹ̀ ìjọba ara àwọn. Ẹ gbọ́, ṣe mọ̀ pé wọ́n mú bàbá kan jáde ní ẹnìjọ́ mẹ́ta yìí tí wọ́n ní kó wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀, tí wọ́n ní kó wá sọ̀rọ̀ wípé kó wá jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé àwọn ti faramọ́ pé kí Nàìjíríà pín. Bọ̀ǹgbà tí wọ́n ò gbé sí kankan, tí wọ́n rí pé cs bàbá Bọ́lá Ahmed Tinubu ó pín Nàìjíríà, ó ní fídíò kan tí wọ́n release, máa play fídíò yẹn sí. Nígbà tí mo wo fídíò yẹn, mo fi Ọlọ́run búra fún yín, kẹ̀rù Ọlọ́run bá mi. Wọ́n sọ débi pé wọ́n ní tí Tinubu bá ti pín Nàìjíríà, wọ́n fẹ́ ṣe débi pé kí àwọn kọ́ bẹ̀rẹ̀ sí ní rí òkú káàkiri nílẹ̀ Yorùbá, torí pé ó máa ń dé stage kan téèyàn àkọ́ bẹ̀rẹ̀ sí ní máa kú fún ara ẹ̀. Mo rí fídíò yìí, ẹ̀rù Ọlọ́run bà mí. Ìgbésẹ̀ táwọn àgbààgbà Haúsá gbé yìí, ó jẹ́ ohun tó yà mí lẹ́nu, torí wípé ìgbésẹ̀ táwa ní káwọn bàbá tí wá gbé nílẹ̀ Yorùbá kò tó lájì yẹn. Àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá, tábà ní ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, pẹ̀lẹ́ bẹ́ẹ̀ wọn ò tún ní ṣe. Ẹ wá wo ìgbésẹ̀ táwọn àwọn àgbààgbà tí wọ́n gbé nílẹ̀ Haúsá. Wọ́n ti yarí tán pátápátá fún Tinubu o, wọ́n ti yarí tán pátápátá. Mo máa play video evidence kan fún yín sí tẹ́ máa fi mọ̀ wípé àwọn Haúsá, àwọn Fúlàní, wọn ò nífẹ̀ẹ́ àwa ọmọ Yorùbá bó tilẹ̀ wù kó mọ. Àwọn àgbààgbà tiwa ni wọ́n ń tira wọn sáwọn Fúlàní lọ́rùn. Tí n bá sọ, confam ni mò ń sọ fún yín. Eléyìí kì í ṣe pé bóyá mo rò àbí bákan bákan. Evidence wà bíbá, ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Gbogbo kinní yìí làwa ti sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu pé bàbá, a ò kórìíra yín. Nǹkan táwa kàn ń sọ fún yín ni wípé ó dàbí ẹni tí wọ́n fẹ́ nílùú kó máa dá rinrin. Ìlú tí wọ́n bá ti fẹ́ yàn nìyàn máa ń dúró sí. Ilẹ̀ Yorùbá láti fẹ́ yín. Ẹ̀yin fún ara yín ẹ mọ̀ pé àwọn Fúlàní wọn kì í fẹ́ gbọ́ nǹkan kan tó jọmọ́ Yorùbá. Gbogbo ohun tí wọ́n pè ní ìran Yorùbá, ojú abọ̀rìṣà, ojú ẹranko, ojú ẹni tí ò jẹ́ nǹkan kan ni wọ́n fi máa ń wò wá. Àtàwùsà àti Fúlàní, ẹ gbàgbé kó bóyá Fúlàní ló pààyàn sí, àwọn Haúsá ló gbàgbọ́. Táwọn Haúsá ò bá gba àwọn Fúlàní láàyè, Fúlàní ò ní dí nǹkan tá a máa tẹ tó máa da ogbó Nàìjíríà láàmú lẹ́yìn tápá tí wọn kò wá ka mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwọn Haúsá ti wá di ẹrú Fúlàní nílẹ̀ bàbá wọn, and that is exactly what they are bringing to Yorùbá land táwa ń reject. Mo máa play fídíò yẹn fún yín sìn, ẹ máa rí ìgbésẹ̀ táwọn àgbààgbà Yorùbá gbé. Nígbà tí mo kọ́kọ́ rí fídíò yẹn tí mo pín fáwọn kọ̀ọ̀kan, ìṣe ni wọ́n ń sunkún pé á ẹ wò gbésẹ̀ táwọn ẹni gbé, ṣé wọ́n fẹ́ pa gbogbo ọmọ Yorùbá ni? Wọn ò fún wa ní nǹkan yìí, wọn ò dẹ̀ tún gbà ká ṣe. Ó dàbí kí èèyàn sọ fẹ́ wọn kó pé o ò gbọ́dọ̀ jẹ kinní yìí, o ò dẹ̀ tún gbọ́dọ̀ wá fún ara ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Haúsá ti bẹ̀rẹ̀ ìjọba ara wọn. Ẹ mọ̀ pé tí Haúsá kan bá ti sọ kọ́kọ́, gbogbo Haúsá ló sọ. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀. Fúlàní kan ò ní dédé jáde kó wá sọ̀rọ̀ láì kìí ṣe pé gbogbo àwọn Fúlàní yòókù mọ̀ sí. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n jẹ́ gómìnà nílẹ̀ Haúsá, Fúlàní ní gbogbo wọn. Wọ́n ti sọ àwọn Haúsá dẹrú. Ẹ lọ wo gbogbo local government chairman ní o, olórí ọlọ́pàá ní o, everything tó wà ní gbogbo north, Fúlàní ni wọ́n. Gbogbo àwọn emir àwọn náà, Fúlàní ni wọ́n. Àwọn Haúsá ni wọ́n fi ń dáko lọ́sọ̀ọ́ di ẹrú nílẹ̀ Haúsá. That is exactly what they are bringing to South West.
Táwa kọ̀. Mo máa play fídíò kan táwọn àgbà, ìgbésẹ̀ táwọn àgbààgbà Fúlàní tí wọ́n gbé. Ọ̀kẹ́, jẹ́ play fídíò yẹn fún yín. Kẹ̀kẹ́ wá sọ fún mi, eré kí lajá ń bẹ́kùn ṣe? Ẹja ọkọ̀ díẹ̀ ká kó olówó ọjà wa ná. Eré kí lajá.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Now back to issue. Àwa ń bẹ àwọn bàbá tiwa. Brother mi Alimi Azeez, ẹwà àánú, ẹ káàbọ̀ sórí ètò. Brother mi Alimi Azeez, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé sórí ètò ni mò ń kí. Ẹ̀yin tí mi bá kí, kẹ́ mọ̀ pé ẹ comment ni. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé mi kì í ṣe ẹ̀dá tó fojú pààyàn rẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀. Now, ìgbésẹ̀ tí àwọn àgbààgbà Fúlàní gbé, àwa Yorùbá ló yẹ ká kọ́kọ́ gbé ìgbésẹ̀ yìí, torí pé àwa gbogbo gangan ní gbogbo Nàìjíríà ni wọ́n defend. Ṣùgbọ́n nígbà míì wà, tẹ́gbọ̀n bá gbọ́, àbúrò á máa gbẹ̀gbọ́n wọn lọ́wọ́. Please help me send your number to my inbox, sir. I don't have it again. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní pé mo change WhatsApp tí mò ń lò, wọ́n block yẹ. Ẹ lọ wo nọ́mbà tó ń lọ lábẹ́ ìsàlẹ̀, kẹ́ máa rí nọ́mbà mi bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí sáré pe nọ́mbà yẹn tó, torí pé àwọn tí wọ́n ti ń béèrè nọ́mbà mi pọ̀. So tí bá ti pè nísìn, ká wá bọ́ ságbá mi. Fún ẹ̀yin tí ẹ̀ ń béèrè fóònù nọ́mbà mi, WhatsApp nìkan ló lọ, ò bẹ́ẹ̀ pé kò ní lọ: +229 57 74 79 70, +229 57 74 79 70, +229 57 74 79 70. Now, ẹ ká wá bọ́ ságbá mi ètò. Ẹ jẹ́ kọ́kọ́ play fídíò yìí fún yín. Fídíò mẹ́ta ni mo fẹ́ play. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi kékeré náà, kẹ́ lè mọ̀ pé àwọn Haúsá yìí, wọn bá wa ṣeré, kẹ́ lè mọ̀ pé àwọn Fúlàní, they knew what they are doing. Àwa máa ma sọ pé àwọn Fúlàní ò gbọ́n, Haúsá ò gbọ́n. Ẹ sọ fún mi, torí ẹ̀ ìgbà míì wà téèyàn bá ní ká méjì, á máa fẹ́ yọkan ṣera ẹ̀. Nígbà tí ogun Biafra bẹ̀rẹ̀, tí àwọn
Ọlọ́run, gbogbo ẹni tẹ́ jẹ́ ọmọ ẹrúkú, gbogbo ẹni tẹ́ ní agbára, tẹ́ jẹ́ giant, ẹ support àwọn youth ní tí mo need nìyẹn o.
Sunday Igboho, or whatever you have said, you see, is
Now, ẹ má bínú, mo ṣe mistake play video yẹn ni. Mo fẹ́ brother mi ní Ògúnṣọlá, mo kí yín. Mr. Adéwálé Adédayọ̀, mo kí yín. Ẹ jẹ́ sáré play video tí bá kí ẹ jẹ́ má bínú, màá padà sí comment section, gbogbo yín náà máa dárúkọ yín. Ẹ kí sáré play video yẹn fáwọn tí wọ́n ti ń rò pé rọ́ọ̀dù ń pa. Mẹ́ta ni fídíò tí mo fẹ́ play fún yín. I swear to God, mẹ́ta ni mo fẹ́ play. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi kékeré. Tẹ́ bá rántí nígbà civil war, táwọn ọmọ Ìgbò tí wọ́n yarí, tí wọ́n láwọn ṣe Nàìjíríà mọ́, tógun bẹ̀rẹ̀, àwọn Ìgbò wọ́n ti fẹ́ ṣẹ́gun Nigerian army. Ọmọ Yorùbá kan ló dìde pé ọ̀dẹ̀ níyìn ni Kaitikis bàbá Awólọ́wọ̀, ọ̀dẹ̀ níyìn ni, èèyàn ń bá wa jà, ẹ̀ tó ń fún lóúnjẹ, Ẹ má fún wọn lóúnjẹ mọ́. Téèyàn bá ní ká méjì, àfẹ́yọ́ kan ṣera ẹ̀. Ó yẹ wo fídíò, kẹ́ kọ́kọ́ wo fídíò yìí ná.
From here now. Karajeba, the last village in Niger State before you join the River Niger Bridge.
They are stopping.
They are stopping any trucks that carry food stuff from north. They are stopping them. They are turning them back.
Yeah, they are turning them back.
They don't allow them to go beyond this place. They are turning them. You can see all these trucks. They are carrying food stuff. You can see yam, you can see yam, tomatoes, onions, and many more.
Pack them.
They are stopping them. They said they should turn back to the north or offload it here. This is Karajeba, the last village, the last town in Niger State before you enter Kwara State, before you get to River Niger. So they are stopping all the trucks that carry foodstuff from north. They are turning them back to north, or they should offload it here. They don't allow all the trucks that carry foodstuff, even though buses that carry pepper, tomatoes were not allowed to cross. As you can see, they only allow truck with fuel, diesel. They only allow them to. They don't allow.
Lọ́wọ́ agídí rẹ̀ lọ́mọ tó kó àti lọ́dún.
Ṣe ti wá rí nísìnyí pé téèyàn bá ní ká méjì, àfẹyọkan ṣera ẹ̀? Àwọn àgbààgbà Fúlàní wọ́n dìde, wọ́n ní kó pín ìlú yìí, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá tèmi ò mọ orúkọ wọn, táwọn kan náà ò mọ orúkọ wọn, ṣùgbọ́n tọ́lọ́run mọ̀ wọ́n, wọn ò fẹ́ jẹ́ kílẹ̀ Yorùbá pín nítorí ìjẹkújẹ tí àwọn rí jẹ nídìí ẹ̀. Ẹ wò, ẹ kẹjẹ play fídíò kejì kí n tó wá play fídíò tí mo fẹ́ play gangan. Ó bá ṣe o, ẹ bá mi ṣíjú ayọ̀ sókè kí ẹ bá mi wo fídíò yìí. Ẹ jẹ́ máa bá wa pín o. Ìgbà tó rán bàbá wọn síta pé kó wá sọ fún bàbá Bọ́lá Ahmed Tinubu pé kó pín Nàìjíríà rè.
Wai misa ba a raba ƙasa ga don Allah a ba kowa tashi. Inyamurai a ba wancan su yi Biafra, Yarbawa a ba su yi Oduduwa Republic, mu ko in Najeriya in su canza mata suna muka yi. Shikenan, maganin ƙiyayya rabuwa. Ni ban san taurin kan da ke ɗiban mutanen mu ka arab in ba a raba ƙasar shi mai amfanin zama da su. Mutum ne ya riga ya rena ka, bai son ka, bai son komi kai bai gani nai, duk ƙoƙarin da kai mai bai gani. Don Allah mai amfanin zama da wannan ɗan iska? Don haka Allah, don rahamarka, ka kawo kaddara ta sa an karaba Najeriya, kuma a raba ta uku, ba biyu ba, a raba ta uku. Yarbawa a ba su tasu, Inyamurai a ba su tasu, mu ko tsaya ga tamu. Ba shikenan ba? Amma ku zo kuna ta mai mai, Allah shi ɗebe ma mai albarka. Man mi bannar da sun kai mana, ni yanzu idan ni sa akwai mai amfanin mi man yayi mana mu talakawa? Su manya suke shan man, shi yasa ba su a raba. Allah ka bari yanga a raba, a ba kowa tashi. Kowa Allah ku kwashe Tinubu ka ɗauka har da gino ne haka iko. Sannan ina kira ga a hidda Nnamdi Kanu a bashi Biafra, a basu Biafra. Mu ko mai tsaye mu nan ne yanga mu sa mata mu suna, amma wace Najeriya mu sa mata wani suna, shikenan an huta. Kowa ya ce in ka ga yaro na.
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀? Ìgbà tí wọ́n kọ́kọ́ rán kọ́nú àwọn bàbá wọn jáde nílé yìí, tí wọ́n ní kí yẹn wá kó wá sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé kó pín Nàìjíríà. Ẹ mọ̀ pé kí Fúlàní kan tó jáde wá sọ̀rọ̀, àwọn Fúlàní wọ́n máa ń fi ọ̀wọ̀ fẹ́ni tó bá tọ́ fún, wọ́n sì máa ń fi ọ̀rọ̀ síra wọn lẹ́nu sọ. Gbogbo wa la mọ̀ pé àwọn Fúlàní, anything tó bá ti jọ mọ́ religious leader, Wọn kì í fi wọ́n ṣeré. Kò dàbí àwọn religious leader tiwa nílẹ̀ Yorùbá tẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò mọ ipò tí wọ́n wà. Kò dàbí àwọn traditional rulers tiwa tó yẹ pé wọn ò mọ ipò tó wà. Wọ́n fi ọ̀rọ̀ sí bàbá yìí lẹ́nu pé kó wá sọ tí ó dẹ̀ sẹ́ni tó tó bí àti gbé tó ń pè fún separation. Afa àwọn àgbààgbà àfọ ńláńlá tiwa nílẹ̀ Yorùbá mélòó ló lè jáde kó sọ pé kí wọ́n pín Nàìjíríà? Ṣé bàbá wa Àjàní Muyideen Bello ni wọ́n máa jáde sọ? Ṣé bàbá wa Buhari ọmọ Musa lè sọ? Mélòó nínú àwọn àgbà àfọ ńláńlá mélòó lẹ ti rí tó jáde tó sọ pé ẹ pé ẹ pín Nàìjíríà, pẹ̀lú bó ṣe ń pa wá, tó ń ṣe gbogbo ẹ̀ tó fún àlẹ́ Yorùbá? Wọ́n mú bàbá yìí jáde, bàbá yìí dẹ̀ jẹ́ṣẹ́ tí wọ́n rán. Lẹ́yìn tí bàbá yìí jẹ́ṣẹ́ tí wọ́n rán tán, wọ́n tún kọ lẹ́tà oríṣiríṣi, àwọn lẹ́tà tó jẹ́ wípé téèyàn bá rí, kéèyàn tiẹ̀ má mú orúkọ ẹni tó kọ́ gan, anything tó bá fi describe ara ẹ̀, ó jẹ́ kí wọ́n kó gbogbo àwọn tí ìkọ́ yẹn bá jọ mọ́ ni. Ṣèbẹ́nijọ́ mẹ́ta ni bàbá wa Àwùjalẹ̀ fi kí ló ń kọ́ máa iná sà kí ló ń kọ́ máa tí wọ́n fi joyè, tó fi jẹ gbọ́ba níyì àbí bọ́ba ṣèlú àbí kọ̀ọ̀kan ní jẹ́. Now, àwọn Fúlàní wọ́n ti wá act. Ṣé mọ̀ pàwọ́ àti ń pè fún ìpínyà for more than 2 years? À ń pè fún peacefully torí pé ọ̀nà kan ṣoṣo táwa mọ̀ ní self determination. Self determination táwa wá mọ̀ yìí, àwa ti ń pariwo, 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 pariwo. Ọ̀nà táwa mọ̀ nìkan náà ni pé ká pariwo síta, ká create awareness. But kàkà kí àwọn èèyàn kí wọ́n kún wa nípa nílẹ̀ Yorùbá, níṣe ni wọ́n tún níṣe ló ń dá wa lágara. Kàkà kí wọ́n kún wa lápá, wọ́n ń dá wa lágara ni. Ẹ wo woman tó pe ẹ̀ ní Dúpẹ́ Onítìrí tí wọ́n wá sáànù wa. Ṣe bọ́mọ Yorùbá ni? Ṣe bọ́mọ Yorùbá ni Dúpẹ́ Onítìrí? Torí tó gbowó, tó gbowó, tó wá ta ìran ẹ̀ sóko ẹrú. Fẹ́yìn tẹ́ bá mọ̀, Dúpẹ́ Onítìrí wá ta ìran Yorùbá ni. Torí tó bá ń ṣe Dúpẹ́ Onítìrí, mo fi Ọlọ́run Elédùmarè fi búra fún yín, Yorùbá Nation bá ti dúró. I am talking with confirmation, with evidence tó lè yí ẹ̀yin kọ̀ọ̀kan tí a jọ jẹ́ inner campus. Àbá ti gba Yorùbá Nation náà, àbá ti gba Yorùbá Nation bọ̀ tó lórí burúkú máa yọ wá da ogun ẹ̀rù ká tẹ̀sọ́ pé òun ṣe tiẹ̀. Àwọn àgbààgbà kọ̀ọ̀kan náà wà tó jẹ́ wípé alábọ̀dé ni wọ́n. Nísìnyí báyìí, àwọn Fúlàní tí wá dúró ń dúró èṣù. Mo fẹ́ wo bí tẹ́fẹ́ yà sí. Wọ́n ti sọ nísìnyí oúnjẹ ò gbọ́dọ̀ wọlé Yorùbá mọ́. Wọn ò lè já dáko. Ẹ máa wo strategy yẹn o. Wọn ò jẹ́ káwọn àgbẹ̀ tí wá dáko. Táwọn àgbẹ̀ wa bá fẹ́ dáko, wọ́n á lọ bẹ̀, wọ́n á lọ pa wọ́n, wọ́n á gé orí wọn sọ́tọ̀, wọ́n á gé ẹsẹ̀ wọn sọ́tọ̀. Ṣé ẹ̀ ń gbọ́? Ellen Kondini, remember Onítìrí Dúpẹ́ was born in the north. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Haúsá ni wọ́n bí Dúpẹ́ Onítìrí sí. Bóyá ẹ̀ mọ̀, ẹni tí àwọn tí wọ́n mọ̀ dáadáa, tí wọ́n pè ní man friend díẹ̀ nínú army, General Tanko Muhammed, ọmọ Fúlàní pọ́nbélé ni òun lọ́kọ Dúpẹ́ Onítìrí. His husband is a general in the Nigerian Armed Force. Ẹ lọ béèrè, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó bá jẹ́ àgbààgbà fún àgbààgbà tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Nigerian Armed Force, tó jẹ́ àwọn ọ̀gá, tó jẹ́ àwọn àgbààgbà. Ẹ lọ béèrè pé ta ló jẹ́ General Tanko Muhammed. Ṣàṣà ní ọ̀gá army tí ó mọ̀. Ọwọ́ ń fi àwa Yorùbá, ọwọ́ ń fi wá bára wa jà. Àwọn Fúlàní ọwọ́ á pọ̀ sẹ́yìn ara wọn. Ṣèbí gómìnà Niger State ló declare yìí pé oúnjẹ, ẹ dẹ̀ mọ̀ pé tí mọ́tò bá ń bọ̀ láti Kaduna, tó bá ń bọ̀ láti Sokoto, tó bá ń bọ̀ láti Maiduguri, tó bá ń bọ̀ láti almost gbogbo ilẹ̀ Haúsá, ó máa gba River Niger kọjá. Ah, ẹ wo game tí wọ́n play fún wa, ẹ wo game táwọn arábí yẹn gbá fún wa. Gbogbo gómìnà wọn kọ́ ló sọ̀rọ̀, but River Niger ló pín ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá.
Mọ̀ pé anywhere tí mọ́tò bá ti ń bọ̀ nílẹ̀ Haúsá, mostly 99, 95% á gba Niger. Governor Niger wá declare pé oúnjẹ ò gbọdọ̀ jáde láti Niger sí anywhere mọ́. Tóúnjẹ ò bá ti jáde láti Niger, oúnjẹ ò lè jáde láti ilẹ̀ Haúsá nìyẹn. Ẹ kẹ́ẹ̀rí mentality yẹn, ẹ bá ó dàbí kéèyàn máa lọ sí Ìbàdàn, kó wá lóúnjẹ ò gbọdọ̀ gba Berger kọjá. Tóúnjẹ ò bá ti gba Berger kọjá, níbo lóúnjẹ fẹ́ wọ̀? Automatically, wọ́n fẹ́ fìyà jẹ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá wa, ẹ̀dẹ̀ mọ̀, àdẹ̀ wí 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 wí, a sọ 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 bọ̀bá ṣe ń sọ, kàkà kí àwọn bàbá wa kí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú wa, wọ́n hùwà tó wù wọ́n ni, ìwà tó wù gbogbo wọn ni wọ́n ń hù. Nísìnyí tí wàhálà ìwà délẹ̀ ìsìn, ẹ sọ fún mi, ṣé kò ní kọ ọba? Ṣé kò ní kan ìjòyè? Ṣé kò ní kan olóṣèlú? Ṣé wọ́n olóṣèlú, ṣé iye tó ń rà nǹkan ni ó tún máa yà mọ́? Ẹ tí ì rí nǹkan kan. Tó bá ń rìn, ẹ jáde, ẹ jẹ́ ká jà fẹ́tọ̀ọ́ wa. Tó bá ń rìn, ẹ má jáde, ẹ jókòó síbẹ̀. Dúpẹ́ Onítìrí sí tí àwọn Fúlàní lò, mo ti sọ fún yín tipẹ́tipẹ́, ilẹ̀ Haúsá ni wọ́n bí Dúpẹ́ Onítìrí sí. Bàbá Dúpẹ́ Onítìrí, bàbá Onítìrí, Onítìrí fún ara ọ̀dàlẹ̀ ni, ó dalẹ̀ àwọn bàbá wa náà. Ẹ lọ ka ìtàn Onítìrí, ìran ọ̀dàlẹ̀ nìran Onítìrí náà, àfẹni tí ó bá mọ̀tọ̀. Ìran ọ̀dàlẹ̀ nìran Onítìrí, family ọ̀dàlẹ̀ ní family wọn. Now, ẹ jẹ́ n play fídíò yìí fún yín. Mo tún fẹ́ play fídíò kan fún yín. Ebi ń pa àwọn èèyàn, kò easy, kò easy. Rate tí ebi fi ń pa àwọn èèyàn nísìnyí, ó kúrò ní ṣeréṣeré. Ah! Rate tí ebi fi ń pa àwọn èèyàn ní Nàìjíríà, ní gbogbo ilẹ̀ Yorùbá generally, ó kúrò ní wàsà. Ẹ mọ̀ pé ẹni mọ́tò tó bá ń bọ̀ láti ilẹ̀ Haúsá, ó máa gba Niger. Kánò ní o, Maiduguri ní o, Jigawa ní o, Zaria ní o, Zamfara ní o, Jos ní o, gbogbo ilẹ̀ Haúsá, almost 95% tí wọ́n bá ń bọ̀ ní South West, wọ́n máa gba Niger, wọ́n máa gba River Niger, wọ́n máa gba Jẹ́bà. So now tí wọ́n ti wá ti Niger, àgbà àgbà tí kò kẹrùn sọ̀rọ̀ akẹtàn sáré. Ẹ parọ́, bàbá mi Gani Suraju, ó tọ́ lẹ́sọ̀. Ohun tó wá wà lẹ́yìn sí, oh my God, ẹ kẹjẹ ń play fídíò kan fún yín. Mo fẹ́ jẹ́ mo tún sì máa play fídíò kan fún yín o, bọ̀ mo kọ́ fẹ́ play fídíò kan náà. Mo fẹ́ jẹ́ ká jọ wò, ṣé nǹkan tí máa sọ ṣóòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ kankan, wọ́n ní Tinubu pé wọn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé lóòótọ́ lẹ́yìn gbà pé Tinubu mọ̀ bóyá à ń jẹ àwọn èèyàn? Kẹjá jọ wo fídíò yìí. Ṣé lóòótọ́ ni?
Mo kí gbogbo ọmọ Nàìjíríà káàkiri àgbáńlá ayé. Dákun, ìwọ tó bá ti ń wo fídíò yìí, tí fídíò yìí bá ti ń dọ̀dọ̀ rẹ, rí i dájú pé ò ń bá mi share fídíò náà. Ah! President Bola Ahmed Tinubu, we have a great disappointment in you. Ẹ disappoint wa gan. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ disappoint wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé ìgbà wo ni Tinubu débẹ̀, ìyà ó jẹ yín, ìyà ó jẹ ọmọ yín. Ẹ̀yin ìka ẹ̀dá yìí, ẹ jẹ́ kí Tinubu mọ̀ pé bí ń pa wá. Ẹ jẹ́ kí Tinubu mọ̀ pé ìyà ń jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló dé? Tíjọba tuntun bá débẹ̀, tí ìjọba tó bá jẹ́ ìjọba aráàlú, ìjọba mẹ̀kúnnù tó bá débẹ̀, ọ̀nà bóúnjẹ ó ṣe dẹ̀rọ̀, ó ní nǹkan àkọ́kọ́ tí ó mú gbọ́. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì òun lépo, ẹlẹ́ẹ̀kẹta níná. Àá ṣáànà ni Tinubu débẹ̀ ni? Ṣé ìjẹta ni Tinubu débẹ̀ ni? Ẹ wá wo Nàìjíríà tí wá kan gógógógó. Ẹ ti wá ń fogun abẹ́lé, ogun ebi, ẹ ti fi ń pa gbogbo ọmọ Nàìjíríà.
Bọ́lá Ahmed Tinubu, ìwọ tó bá rí fídíò yìí, dákun bá mi share rẹ̀, jẹ́ kí fídíò yìí kó go viral, kó fi dọ́dọ̀ Tinubu. Àwọn èèyàn ń tan Tinubu, wọn à jẹ́ kí Tinubu mọ̀, wọn à jẹ́ kí ààrẹ President Bọ́lá Ahmed Tinubu, wọn à jẹ́ kó mọ̀ pé ebi ń pa wá Nàìjíríà, wọn à jẹ́ kó mọ̀ pé à ń suffer gan ní Nàìjíríà. Ẹ wo CFA, owó Kòtónú, owó Togo, owó Mali, owó Abidjan, Côte d'Ivoire. 1,000 Nigerian money, ẹ fi gba ₦2,550. 1,000, 1,000, 1,000 CFA, ẹ fi gba 250, ẹ fi gba ₦2,550 ní owó Nàìjíríà, níbi tí ayé náírà ti bàjẹ́ dé. 1,000 CFA, tó bá ní 1,000 CFA lẹ́nìí, tó wá fẹ́ gba náírà, ó wàá gba ₦2,550. Ẹ̀rí páyé Nàìjíríà ti bàjẹ́. Ayé mi àti àtàwọn ọmọ rẹ̀ ò ní bàjẹ́. Bọ́lá Ahmed Tinubu, ẹ ti bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Àtẹ̀yìn àtàwọn tẹ́ ti jọ ń ṣe é bọ̀, ẹ ti bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ebi ń pa wá Nàìjíríà gẹ̀, ebi ń pa wá, kò síná, kò sómi, àá kò sóúnjẹ. Ẹ ti ń fogún jà wá, kógun tó dé, ẹ ti ń fogún jà wá. Ẹ ṣe dáadáa láàrin ìgbà tẹ́ ẹ débẹ̀. Ó yẹ kóúnjẹ ó ti wálẹ̀, kóúnjẹ ó ti rọrùn, káti jẹ àti mu kó ti rọrùn fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ah, Mr President Bọ́lá Ahmed Tinubu, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Ọ̀rọ̀ rú àwa báyìí ní kẹ́ ẹ máa gbọ́. Àwa mẹ̀kúnnù, àwọn ọmọ aráàlú, tẹ́ ẹ bá ń gbọ́ ọ̀rọ̀ wa, ẹ mọ̀ pé ìyà ń jẹ wá lódodo. Ṣé báwa la dìbò fún yín? Ṣé báwa la gbé yín débẹ̀? Ẹ̀yin lẹ́sìn ń pariwo àwa ló kàn, àwa ló kàn, èmi ló kàn, èmi ló kàn. Ó kàn yín nìsín, àríṣẹ́ yín o, àríṣẹ́ yín. Rice bag kan, ₦77,000 ní rice bag kan. Gbogbo border, ẹ ṣí fún wa, ẹ ṣí gbogbo border fún wa, ẹ jẹ́ kó oúnjẹ ó wọlé. Bọ́lá Ahmed Tinubu, báyìí kọ́ lẹ́lẹ́ fẹ́ ṣe fún wa o. Ẹ sọ pé ẹ máa ṣe báyìí fún wa, ọdún wọn bá ń gbọ́. Ẹ sọ pé fìyà jẹ wá, ẹ sọ pé febi pa wá. Ẹ ti ń fìyà jẹ wá, ẹ ti ń febi pa wá. Gbogbo border, lásìgbà tẹ́ ti débẹ̀, ó yẹ kẹ́ ẹ ti ṣí border, kó oúnjẹ ó ti wọlé, kóròró wọlé, kí rice ó wọlé, kí Maggi ó wọlé, kí tòmátò wọlé. Ẹni tó bá tún gbé rice kóńgò kan kọjá lójú ọ̀nà border, wọ́n tún gbà lọ́wọ́ ẹ̀ ní. Ìnira ti pọ̀ jù. Bọ́lá Ahmed Tinubu, Bọ́lá Ahmed Tinubu, Nigeria president, ìnira ti pọ̀ jù fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀, Alhaji Idris Abiola Ọládẹ̀jọ Alihimam.
Ẹ ti gbọ́, ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wípé President Bọ́lá Ahmed Tinubu wọn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwa ọmọ Yorùbá? Èmi ò gbà ó, èmi ò gbà, èmi ò gbà rárá, torí àyàfi tá a bá fẹ́ máa tanra wa. Àwáwí ni gbogbo tí ẹni tó ń sọ̀rọ̀ yìí sọ. Diplomacy lẹ fẹ́ máa lò fún wa. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé àwa ọmọ Yorùbá, ojú wa ti là kọjá kẹ́nìkan lòun fẹ́ lo diplomacy. Téèyàn bá lo diplomacy bí ta bá dé, ó kọ́ lò fẹ́lẹ̀ dá ẹ̀. Ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ nípa support President Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ ń try láti máa calm àwọn èèyàn indirectly, àmọ́ bó ṣe ń lọ lọ. Brother mi, ẹ jọ̀ọ́, a fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko lájò lẹ́yìn odi, ẹ support èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alogun Machika, aka Mass Gloria for the Good Leaders. Ẹ support èmi ọmọ yín financially. Mo sọ fún yín pé mo fẹ́ ra ọ̀kadà míì, ladies bike ti bike tí mo fi máa ń lọ káàkiri lọ́gọ̀ lọ́gọ̀ lọ́gọ̀, lọ́bẹ̀ẹ́ lọ gather information, lọ́bẹ̀ẹ́ lọ house to house, gbogbo ẹ̀ gba àwọn awareness tá à ń ṣe. Ẹ support mi. Account number mi ló wà níbí báyìí fẹ́yìn tẹ́ ń béèrè ní comment section. Account number mi is 0214168704, 0214168704, fẹ́ GT Bank, Zanu Williams. Fẹ́yìn tẹ́ ń béèrè phone number mi, Phone number mi ni mo pín nìyí, but WhatsApp nìkan ni o. Tẹ́ bá pè ní direct, kò ní lọ. +229 57 74 79 70, +229 57 74 79 70. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe níbi tá a bá dé. Àwọn Fúlàní indirectly wọ́n ti ṣígun nìyẹn o. Ẹ jẹ́ ká lọ dira, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí bàbá wa yìí sọ. Ẹ ká gbọ́ nǹkan tí bàbá
Àwọn kan ní Jésù ò jagun.
Some people said Jesus Christ did not fight.
Matthew 26 láti 51.
Matthew chapter 26 from 51.
Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó nǹkan ogun sára.
His disciples had ammunition for war.
Gbàrà tí wọ́n mú Jésù báyìí, Pétérù fa idà yọ.
Immediately Jesus Christ was caught, Peter drew out his sword and cut somebody's ear.
Ó ṣá ẹnìkan létí bẹ̀. Ẹ gbọ́ tí Jésù sọ.
Do you hear what Jesus Christ said?
Kò ní kó sọ idà ẹ̀ nù.
He did not tell him to throw away that sword.
Ó ní ta tẹ́ padà sínú akọ ẹ.
He said, "Keep back that sword in the sheath."
Tẹ́ padà sínú akọ ẹ.
Keep it back in the sheath.
Ẹ tó bá fi idà pa, idà la máa fi pa.
Anybody that kills with the sword shall die by the sword.
Nísìnyí, wọn ò tí ì pa ẹnikẹ́ni.
Now, nobody has been killed.
Wọ́n kàn mú mi ni.
They have just caught me.
So o ò lè lo idà láti fi pààyàn náà.
So you don't have the right to kill anybody with the sword.
Ṣùgbọ́n tó bá pa ènìyàn, idà la ó fi pa ẹni tó pa ènìyàn.
But when they kill, that person will be killed as well.
Tó sọ nìyẹn náà.
That's what Jesus Christ was saying.
Tẹ́ bá ti lọ sí ìwé Ìfihàn 13 verse 10.
If you go to the Revelation 13 verse 10.
Ẹ tó bá pa nípa idà, nípa idà la ó ti pa.
Anybody that kills by the sword shall by the sword be slain.
Bíbélì sọ náà.
That's what the Bible says.
Mi ní kẹ́ káàkiri ilé lóògùn.
I'm not saying you should start going to different herbalist house.
Rárá. Rárá.
No.
Ṣùgbọ́n ẹ ṣeun tẹ́ mọ̀ pé ó tọ́ tó yẹ
But do things that you know that are right
láti fi protect ara yín, àwọn ọmọ yín, ọkọ yín, ìyàwó yín, ìlú yín, agbègbè yín.
that you can use to protect yourself, your family, your surroundings, your environment.
O ò lè gbé ìbọn.
If you cannot bear arms,
But Bíbélì sọ pé ká padà sí ilé.
but the Bible says we should go back home.
Pé ká fi ẹ̀kọ́ Kristi tì ná.
Set aside the teachings of Christ.
Ká padà sí ilé.
Let us go back home.
Ṣebí inú Bíbélì ló wà?
Is it not in the Bible?
Hébérù 6 verse 1.
Hebrews chapter 6 verse 1.
Ṣùgbọ́n ó ní ẹ padà sílé.
But he said, "Go back home.
Kẹ́ ṣe pípé.
Do the perfection."
Kí ni pípé?
What is the perfection?
Kí ni pípé?
What's the perfection?
Ó ní ṣùgbọ́n ẹ má lò nípa ti èṣù.
He said, but don't use it in the ways of the devil.
Ẹ ṣe pẹ̀lú ipa ti Ọlọ́run.
Do it in the ways of God.
Má ṣe oògùn tó máa ba tìyàn jẹ́, má ṣe tó máa pànìyàn. Má ṣe tó máa bẹ́ẹ̀.
Don't do things that will destroy people's life. That will kill people.
Ṣùgbọ́n àkókò ẹ̀ nìyí o.
But this is the time.
Àkókò rẹ̀ nìyí.
This is the time.
Àkókò tá a máa tọ́jú ara wa nìyí.
This is the time to take care of ourselves.
Jésù ni mo wá nípa tara.
Jesus Christ said, physically and spiritually.
Mo wá nípa tẹ̀mí. Nípa tẹ̀mí là ń bá lọ tẹ́tẹ́lẹ̀.
We are going But now we have to go in the physical.
But báyìí sí nípa tara ni. Mo ti Jésù sọ nìyẹn.
That's what Jesus Christ said.
Mi ò ní olóṣàyà gbàgbà.
I'm not saying you should be audacious.
Rárá o.
No.
Ṣùgbọ́n try.
But try.
Tí ò bá bọ́ sígbà náà,
If it does not work after you've tried your best, then it is left to God.
ó kù sọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ àwọn Àpọ́sù 19 verse 12.
Acts of the Apostles, chapter 19, verse 12.
Pọ́ọ̀lù ó lo bàǹtẹ́.
Paul, he used an apron.
Kí ni bàǹtẹ́ yẹn?
What's that apron for?
Ó fi heal àwọn ènìyàn.
He was using it to heal people.
Ó yàtọ̀ sí pé lórúkọ Jésù.
It is different from in Jesus' name.
Lágbára ẹ̀jẹ̀ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí nìyẹn.
That is spiritual.
Ṣùgbọ́n tí nǹkan míì bá ti wà, tá bá ti lo nǹkan míì, tara nìyẹn.
But when there are some other things and we use some other things, that is physical.
Ṣùgbọ́n Ọlọ́run wá support yẹ.
But God supported it.
Ìwọ tó bá ṣe oògùn láti fi protect ìlú ẹ, láti fi protect ilẹ̀ ẹ, láti fi protect gbogbo nǹkan tó ní, á ṣiṣẹ́ fún ọ.
If you are doing to protect your own, to protect your land, to protect everything you have, it will work for you. God.
Tógun ò ní fi jà ìwọ tọmọtaya ẹ àtọkọ ẹ, tí ò ní fi jà ìjọ rẹ, á ṣiṣẹ́ fún ẹ.
That war will not come upon you and your family. And it will not come upon your church. It will work.
Ẹ má tẹ̀lé wọn o.
Don't follow them.
Tí wọ́n máa sọ wípé ẹ má ṣe nǹkan kan, wọ́n lè kó ọlọ́pàá mẹ́fà méje jọ.
I will say don't do anything. And they have six, seven policemen that are watching over them.
Wọ́n kó ogun jọ.
They have security personnel.
Ẹ̀yin tẹ́ ẹ̀ lówó ọlọ́pàá, kí lẹ fi protect ara yín?
You that you don't have money to hire police,
Wọ́n wá ṣí ojú yín sínú church.
they will now put your eyes in the church so that you can be coming to church.
Kẹ́ máa wá sí church. Kẹ́ máa wá sí church.
So that you can be coming to church.
So tẹ́ bá fẹ́ kú, kẹ́ kú.
So that if you want to die, you can even die.
Àbí?
Is that all?
Irọ́ o.
No.
Àwọn ọmọjọ tèmi.
My own members, I'm telling you, don't do evil charm.
Èmi sọ fún yín báyìí. Ẹ má ṣe oògùn kà. Ẹ má ṣe ohun tó máa bá tènìyàn jẹ́.
Don't do things that will destroy people's life.
Ṣùgbọ́n Bíbélì tí mo quote fún yín yẹn, ẹ lọ kà á.
But what I've quoted for you, go and read it by yourself.
Ohun tó bá yẹ kẹ́ ṣe, ẹ ṣe.
Whatever you're supposed to do, do it.
Kò sẹ́ṣẹ̀ ńbẹ̀.
There is no sin in it.